Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fọ́n ká gbọ́ fọ́n. Wow. Wow. What's your name? Mo yin Olúwa. Ó yin Olúwa dalẹ́ ni. Ògo rẹ̀ á tàn á káàkiri gbogbo àgbáyé. Take the picture and celebrate her. Are you on Instagram? What's your handle?
Moyin Sachs.
Moyin Sachs. Sachs lórúkọ bàbá wọn ń jẹ́. Daddy wọn Sachs ni. Tí wọ́n bá ti ń kọ Sachs báyìí, Sachs ni daddy wọn. Wọ́n máa change orúkọ. Bàbá àjọ Oyèlékè Sachs. Mr. Oyèlékè, ẹ ti di Sachs. What's your father's what's your surname?
Ọládèjì.
Ah, Mr. Ọládèjì, ẹ ti di Sachs o. Hallelujah. Okay, so follow her. Tag me, tag me. Okay, God bless you. Thank you very much. Put your hands together for Jesus.
To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.